Lónìí ọjọ́ Etí Friday, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022 yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé dé Sẹ́nitọ́ Moshood Ọlálékan Ìṣọ̀lá Balógun Òkúnmádé kejì ládé gẹ́gẹ́ bí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn.
The powers conferred on me under the relevant sections of Oyo State traditional laws, I hereby present the staff of office to the 42nd Olubadan of Ibadan land, Ọba Moshood Ọlálékan Ìṣọ̀lá Balógun.
Ètò ọ̀hún tó wáyé ní gbọ̀ngàn Mápó nìbàdàn ló sọ Ọba Lẹ́kan Balógun di Olùbàdàn kejìlélógójì. Lọ́jọ́ tí wọ́n ti ń fọba jẹ nílẹ̀ Ìbàdàn kò lárinrin bí irú eléyìí rí nítorí ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, wà níbi ayẹyẹ náà. Ṣé Ọ̀ṣínbàjò tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí ló ń delé de ààrẹ Muhammadu Buhari nínú ìṣèjọba ilẹ̀ yìí látìgbà tí bàbá náà ti lọ sí ìdálẹ̀. Bákan náà ni igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí, Alhaji Atiku Abubakar, pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan lórílẹ̀-èdè yìí tó wà níbi ayẹyẹ alárinrin ọ̀hún. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátá ló péjú pésẹ̀ síbẹ̀. Àwọn tí kò ráyè lọ síbẹ̀ nínú wọn pàápàá rán ni lọ ṣojú wọn. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Káyọ̀dé Fáyẹmí pẹ̀lú Ẹnjìnìà Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn fúnra wọn ni wọ́n wà níbi ètò náà. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti tìpínlẹ̀ Oǹdó rán igbákejì wọn láti ṣojú wọn níbẹ̀. Ó fẹ́ẹ̀ jẹ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá ló péjú pésẹ̀ síbi ayẹyẹ alárinrin ọ̀hún nítorí olórí àwọn ọba ilẹ̀ Yorùbá, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì àti Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta gún wá síbẹ̀ nínú ọlá ńlá wọn. Gbogbo ọba ńláńlá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó àti Ògùn ni wọ́n sì kópa níbi ètò ọ̀hún. Àwọn ọba ilẹ̀ Haúsá bíi Sultan ti Sokoto, Alhaji Saad Abubakar àti Aminu Ado Bayero tí í ṣe Emir tìlú Kánò pàápàá kò gbẹ́yìn níbẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tó dé Ọba Balógun ládé tán, Gómìnà Ṣèyí Mákindé rọ orí adé tuntun náà pẹ̀lú àwọn ọba yòókù láti fi òṣèlú ṣíṣe sílẹ̀ fáwọn olóṣèlú nítorí ìfàsẹ́yìn lè bá àṣà àti ìṣẹ̀ṣe ìlú tí ọba wọn bá ń ṣòṣèlú. Bẹ́ẹ̀ ló ṣeéṣe kó tún dí ìdàgbàsókè irú ìlú bẹ́ẹ̀ lọ́wọ́. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò ṣàdúrà pé ìgbà Ọba Balógun yóò tu gbogbo Ìbàdàn lára. Bẹ́ẹ̀ lọ́ba tuntun náà ṣèlérí pé òun yóò sa gbogbo ipá òun láti rí i pé ìlú Ìbàdàn túbọ̀ rójú ráyè nígbà tóun. Ọ̀làwálẹ̀ Àjàó ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.